Ẹ rí i pé láàrin ọkọ láyà, nǹkan mẹ́ta ni máa ń gbélé: ọkọ, ìyàwó àti kòsí. Kòsí ò sì lè gbé pẹ̀lú ọkọ àti ìyàwó láéláé kí lè wọ́n rọgbọ.
Ọkọ, ìyàwó, àti kòsí.
ìyàwó àti Kòsí. Kòsí yẹn ọ̀rọ̀pọ̀ odidi èèyàn tá a fojú rí tí ń gbénú. Nìkan kọ́ lóbìnrin lé ní, obìnrin á níwà. Obìnrin tó lẹ́wà tí ò níwà kò lè ráyè gbélé ọkọ. Ẹwà nìkan kọ́ lẹyẹ ọ̀kín ní, ẹyẹ ọ̀kín níwà mọ́. Ó níwà, ó rẹwà láwùjọ ẹyẹ.
Jókòó sá, daddy.
Ẹ káàbọ̀.
Yes, sir.
Ẹ kú kalẹ̀.
Yes, sir.
Sí dáadáa la bá yín?
A dúpẹ́ fọ́lọ́run. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ tèmi ni Everlasting Akeem Oyeleke.
Ẹ ṣé gan sà. Daddy, ẹ jọ̀ọ́ sà, a fẹ́ jẹ́ kí ẹ bá wa yànnàná nǹkan kan ni sà, nípa nǹkan tó ń fa single father, single mother. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin yẹn tó máa ń kọ ìyàwó wọn. Kí ni nǹkan tí ẹ̀yin lérò pé bóyá ó fà á tí wọ́n fi ń padà bá ara wọn ní single father? Àti àwọn obìnrin náà, kí ni nǹkan tí ẹ rò pé ó fà á tí àwọn obìnrin náà tó fi ń padà bá ara wọn ní single mother, sà?
Inú mi dùn púpọ̀ pẹ̀lú ìbéèrè tí o bi mí ní lónìí. Àkọ́kọ́ tí máa ń fa single father, single mother, ó ní tí ọkùnrin àti obìnrin tí wọ́n bá fẹ́ fẹ́ra wọn tí kò sí alárinà láàrin wọn, alárinà jákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, vote of trust. Ẹlẹ́ẹ̀kẹta, ìwà. Ẹlẹ́ẹ̀kẹrin, àkọsẹ̀jayé. So, ká bẹ̀rẹ̀ lórí alárinà. Ẹ pé ní ayé ìjọ́un, ayé àwọn baba baba ńlá wa, tí wọ́n bá fẹ́ fẹ́yàwó láyé ìjọ́un, téèyàn bá ti rí ọmọ tó wù lágboolé kan, yóò wá lọ wá ẹnìkan lágboolé wọn tó mọ̀ pé ó súnmọ́ òbí ẹni yẹn, òní yóò wá lọ bá pé lágbájá wù mí. Tó bá ti wá lọ bá pé lágbájá ẹ̀ wù mí, wọ́n á ní ṣé lóòótọ́ lọ fẹ́ fẹ́? Lóòótọ́ ni. Wọ́n lọ wádìí ní tí wọ́n ń ṣe nídìílé wọn, àrùn tí ń ṣe wọ́n, irú ọmọ tó jẹ́, wọ́n sì lọ wádìí wọn. Tí wọ́n bá wá lọ́lọ́run bá wá gbà fún wọn tó di pé àwọn méjèèjì fẹ́ra wọn, tí alárinà tó fi ṣe pàtàkì ni. Kò sí tàbí ṣùgbọ́n tọkọ àtìyàwó méjì bá ń gbénú ilé, wọ́n jà. Torí pé kí ni? Ẹ̀mí méjì ni tá a ní kó dì kan. Wọ́n ó sì kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ṣàjòjì ara wọn ná. Ṣùgbọ́n tálárinà bá ti wà, kò sí ìgbàkigbà tí wọ́n bá jà, alárinà ni ọkùnrin tàbóbìnrin ó lọ bá.
Daddy, ó túmọ̀ sí wípé láìsí alárinà, òun ló máa ń fa ìpínyà láàrin ọkọ àti ìyàwó tó fi padà máa ń di single father, single mother.
Daddy Bẹ́ẹ̀ ni, ló wọ́pọ̀ jù, ló wọ́pọ̀ jù. Torí máa méjèèjì bá ṣe gbọ́n mi sí omi ò tó tán nù yàrá. Ṣé ẹ ti mọ̀ pé ibi tí ìbínú bá ti wà, ìfẹ́ ti kúrò ńbẹ̀ nìyẹn, ìfẹ́ ti ń tiro ẹsẹ̀. Èyí ṣe kó kúrò pátápátá, ó ń tiro ẹsẹ̀, ẹsẹ̀ kan lè dúró. So tí ọmọ ọkùnrin ní alárinà tó yẹ láàárọ̀ ọjọ́ tó bá ti lọ bá pé ẹ wo ọmọ yín ti gbèsè ẹ̀ dé o, ìwà tó wù tó wù tó wù ní o, wọ́n á pè é, wọ́n á bá sọ̀rọ̀, wọ́n á ní kò gbọdọ̀ burú wà yẹn mọ́, èèyàn tàn síbẹ̀. Òun ló fi jẹ́ pé wọ́n fi mọ́lẹ́jì ara wọn. Tẹ́ ẹ fi pé láyé ìjọ́un ká kọrẹ ẹni ò wọ́pọ̀. Ẹ rí i pé ọkọ àtìyàwó, ìwà méjì ni tí ò jọra wọn, tá a wá mú papọ̀ kó tó di pé yóò jọra wọn. Ṣé mọ̀ pé ọ̀nà ó jìn díẹ̀? Ẹ̀ níjọ́ òjò, níjọ́ ọ̀dá, níjọ́ jíjẹ, níjọ́ mímu, wọ́n máa fara dà á, wọ́n máa mọ́lẹ́jì ara wọn. Torí pé kí ni, tí a bá mọ́lẹ́jì ara rẹ̀, tọkọ àti bàbá ti mọ́lẹ́jì ara wọn, wọ́n mọ ní tí kálukú fẹ́, wọ́n mọ ní tí ò fẹ́. Tó alárinà yẹn nífẹ̀ẹ́ wọn ó ṣe máa tọ́jọ́.
Tí wọ́n fi ríbi ráàyè bímọ fúnra wọn, tí wọ́n sì ṣe tí gbogbo ẹgbẹ́ ṣe láyé, tí wọ́n sì fi bára wọn kalẹ̀, tí ó fi di pé tí àwọn náà ṣe kíni, tí àwọn náà ó bímọ, tí wọ́n máa ṣègbéyàwó fọ́mọ, tínú àwọn tí wọ́n bí náà ṣe kíni, tí ó sì máa lọ bí ọkọ. Ẹlẹ́ẹ̀kejì tá a pè ní wà, tóbìnrin ò bá níwà, ohun gbogbo ló sọnù mọ́ lọ́wọ́. Inú ìwà yìí, sùúrù gbọ́dọ̀ kún. Sùúrù èsì pọ̀ jù àbí ọ̀bá ní tó. Mo ṣe sùúrù lórí nǹkan kan, kò gbé mi, sùúrù ni ò tó o. Ṣùgbọ́n tí a bá níwà, tóbìnrin bá níwà, tó forí balẹ̀ fọ́kọ ẹ̀, tọkọ ní hà tó ní o, kódà irú wọn pàdé ara wọn lójú títì, wọ́n padà bára wọn kalẹ̀. Ṣùgbọ́n tó bá di pé obìnrin ò níwà, tọkọ ní báyìí lórí, tóbìnrin ní ò rí bẹ́ẹ̀, tóbìnrin dúró lórí tó ń wò sí, torí pé kí ni, ọkọ ló lórí ilé, tọkọ bá ti lọ mú wá ń ta, ó sì máa fún ìyàwó. Ẹ rí i pé láàrin ọkọ láyà, nǹkan mẹ́ta ni máa ń gbélé: ọkọ, ìyàwó àti kòsí. Kòsí ò sì lè gbé pẹ̀lú ọkọ àti ìyàwó láéláé kí lè wọ́rọ̀ bọ.
Ọkọ, ìyàwó àti kòsí.
Ìyàwó àti Kòsí. Kòsí yẹn ọ̀rọ̀pọ̀ odidi èèyàn tá a fojú rí tí ń gbénú afẹ́fẹ́, tó sì lè bá ọkọ àti ìyàwó lálejò nígbàkigbà.
Ǹjẹ́ ẹ lè bá wa ṣàlàyé ọkọ, ìyàwó àti kòsí, kẹ́ bá wa yànnàná ẹ̀ sà?
Bẹ́ẹ̀ ni, ọkọ rẹ̀ ní ọ̀lọ́ mú tí ìyàwó ọ̀jẹ̀ wá. Tọmọ bá sì ti wà láàrin wọn, ọsọmọ méjì, ọsọmọ mẹ́ta, ọkọ ní ọ̀lọ́ wá wá fún àti ìyàwó. Ẹ wá rí i pé nígbà míì wà nú ilé, nǹkan máa sáfẹ́rẹ́ nú ilé. Ẹ pé bẹ́ẹ̀ lóòdù ẹ̀wà, ẹ jẹ tán náà ni. Bẹ́ẹ̀ lóòdù rẹsì, yọ tán náà ni. Bẹ́ẹ̀ lóòdù oríṣi oúnjẹ, yọ padà tán ni, débi pé ẹ tún ṣẹ̀ṣẹ̀ lọ wọ́nà àti gbé mi wọlé. So tí irú condition bẹ́ẹ̀ bá ti wá wáyé, kò sí ti wọlé nu. Láàrin ọkọ àti ìyàwó, kò sí ti wọlé nu. So tọkọ bá ti wá jáde láàárọ̀ ọjọ́ kejì, tó lọ láàárọ̀, tó bá ti wá ń bọ̀ ọ̀rọ̀ lẹ́, tíyàwó ti máa àsìkò tọkọ rẹ̀ ó dé, tíyàwó wá jáde ìta láti inú ilé, tó yọjú fàràdà lọ́ọ̀kan, tọrọ ọkọ ẹ̀ sí bọ̀, tó bá ti wojú ọkọ ẹ̀ báyìí, tọkọ rẹ́rìn, kò sí tó wà pẹ̀lú ìyàwó ńlé ń bọ̀ ọkọ jáde láàárọ̀, kò sí ọ̀rá mú gbogbo ẹrù rẹ̀ báyìí, kíní tere èjì tere, yóò sì ra kó jáde. Ó ti mọ̀ pé àárín ọkọ láya tó ṣe kíni, ó ti bẹ̀rẹ̀ sí ní dùn padà. Fún ìdí eléyìí ni mo sọ pé ìwà ó ṣe pàtàkì. The vote of trust tó sì kẹta, ó ní pé tọkọ àtìyàwó tí wọ́n bá gbára wọn gbọ́ dénúdénú, tí wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn, torí ìfẹ́ tẹ̀ ń wò yẹn, níbi tó bá kalẹ̀ sí, love, olóyìnbó ní love does not keep the record of wrongs. Ọkọ ò ní ráṣìṣe ìyàwó ẹ̀, ìyàwó náà sì ní ráṣìṣe ọkọ. Kódà tí àwọn èèyàn bá ń sọ fún ọkọ pé à, ìyàwó rẹ̀ máa ń gbàwó ẹ̀gbẹ́, nítorí ìfẹ́ tí ó kún tí ọkọ yẹn ní sí, kódà kó jẹ́ kó tó wá discover pé lóòótọ́ ní gbàwó ẹ̀gbẹ́, yóò dùn, yóò sọ fún ìyàwó ẹ̀. Ṣùgbọ́n tóun ìyàwó bá ti tẹ̀ tí wọ́n sọ fúnra wọn lóde, ìyàwó ní foríjì òun mi ò ní wáyé mọ́. Kódà táwọn èèyàn bá fi sọ̀rọ̀ sọkọ ń ta, èsì tọkọ sọ lójú wọn ni pé àti bá wí olóhùn ní ṣe bẹ́ẹ̀, kò sì ní ṣe irú ẹ̀ mọ́. Ṣe pé love does not keep the record of wrong? Ìfẹ́ nù. Ṣùgbọ́n tí ó bá sí ìfẹ́ yẹn, bí àṣà bàbá wa olórin kan, ó ní ọ̀dágbére Kwara, olórin wa gbajúgbajà ni, bí tí ìdárúkọ wọn, gbogbo wa láti mọ ẹni tó kọrin yẹn. Ó ní ọ̀dágbére Kwara, ìta fájì ni wọ́n ti rí ọ. Ó tó dákọ ọrú Ṣàngó, wọ́n rí ọ ní Kánò. Sẹ́wọ̀n pé definitely ìyàwó ẹ ti ṣe kí ni, ó ti ń parọ́. Tóbi bá sì ti ń parọ́, Bàbá wọn lórin lọ́wọ́ tó síwájú, ó ní mọ̀sùmọ́tò obìnrin ìnira ní mú bọ́kọ. Ẹ jẹ́ kóbìnrin ó sùn kó tọkọ yàgbẹ́ ẹni. That is, ìwọ tó ọjọ́kùnrin tó o bá ti rí i pé o ò rí vote of trust tí í ṣèfẹ́ nínú ìyàwó rẹ mọ́, ọwọ́ ọ̀rọ̀ kò fi ṣàdá ọ̀nà sùúrù sí i. Gbogbo orú èyí náà, eléyìí náà tó ṣe kí ni wọ́n máa ń fa single mother,
single father.
Ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀, òun làkọsẹ̀jáyé ọmọ ẹ̀dá. Àkọsẹ̀jáyé ọmọ ẹ̀dá yìí, ó pín yẹlẹyẹlẹ. Nínú àkọsẹ̀jáyé ọmọ ẹ̀dá tí akọ àtabo.
Ẹ sà, daddy, ẹ ṣé gan. Ṣe rí ti àkọsẹ̀jáyé ọmọ ẹ̀dá tí ẹ fẹ́ bá wa mẹ́nu bà yìí, ẹ màá fẹ́ jẹ́ kí ẹ bá wa ṣàlàyé ẹ̀ ní ọjọ́ iwájú sà, ní apá kejì. Daddy, a gbọ́ pé àgbà olórin ọ̀jẹ̀ ni yín sà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, irú orin wo lẹ ń kọ sà?
Everlasting music ni mò ń kọ.
Everlasting music. Ẹ jọ̀ọ́ sà, ǹjẹ́ ẹ lè fún wa ní record yín kan tó lọ nípa ọkọ àti ìyàwó, tí tó lọ nípa pé bóyá wọ́n ń kọra wọn, wọ́n di single father, single mother sà?
Mo lè fún yín kan nú ẹ̀ lójú orin mi. Ó lọ báyìí wípé ẹwà nìkan kọ́ lóbìnrin lè ní, obìnrin á níwà. Obìnrin tó lẹ́wà tí ò níwà kò lè ráyè gbélé ọkọ. Ẹwà nìkan kọ́ lẹyẹ ọ̀kín ní, ẹyẹ ọ̀kín níwà mọ́, ó níwà, ó rẹwà láwùjọ ẹyẹ.
Ẹ ṣé gan, daddy wa. Ohùn yín ò ní há lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ah, orúkọ wo gan ni àwọn ẹ̀ ayé mọ̀ yín sí sà, kí wọ́n lè mọ̀?
Everlasting ni.
Everlasting. Ah.
Everlasting Akeem Oyeleke.
Ah, ohùn yín dùn sà.
Worldwide.
Ẹ ṣé gan ni sà, daddy.
Lagelu Boys.
Ẹ ṣé gan ni.
Worldwide.